Aláburú èèyàn tí ẹ bá gbàdúrà fún ẹ pé o máa jèrè iṣẹ́ ọwọ́ rẹ, rò lẹ́ẹ̀mejì kó o tó ṣàmì. Ó rò ó, tíṣẹ́ ọwọ́ rẹ ò bá dáa, tọ́já burú ló ń ṣe, tó o bá ṣe àmì, ó mì pé bí ìgbà téèyàn ń ṣépè fúnra ẹ̀ ni. Ìdí tá a fi máa ń sọ pé ẹ jẹ́ á ṣe rere o, torí pé a máa gbẹ̀san rere tá a bá ń ṣe. Béèyàn bá dẹ̀ ṣe ibi náà, yọ gbẹ̀san ẹ̀. Ọlọ́run ẹ̀san ń dúró síbi tó dúró sí, ó kàn ń wò wá níran ni o. Mo kí yín o. Bó ti wulẹ̀ kí ọlọ́gbọ́n gbọ́ tó, ọlọ́gbọ́n ò lè ta omi métí aṣọ. Bó ti wulẹ̀ kí òmùwẹ̀ kó mọ̀ wẹ̀ tó, kò lè wọ ìpẹ̀kun odò. Ògbójú kan ò sì ní tẹ ara ẹ̀ nífá, bó tilẹ̀ wù kó jẹ́ baba aláwo tó. Ọ̀mọ̀ràn kan ò sì ní mọ yeye pẹ́ẹ́lẹ̀, bó ti wulẹ̀ kó mọ̀ràn tó. Ìyẹn ni pé afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í ṣìnà. Ọgbọ́n àwa àti tẹ̀yin la máa ń papọ̀ lórí ètò yìí. Mo tó kí yín o.